Gbọ́, ṣé lóòótọ́ ni Ilé Ifẹ̀ jẹ́ orírun Yorùbá?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́ba Olódùmarè ọba. Ifẹ̀ ó jẹ́ ìkan nínú àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kì í sorísun. Ẹni tí ì fi sorísun ni pé bí a bá ní Ifẹ̀ ní orísun Yorùbá, bí ìgbà tí àwọn tí wọ́n sọ pé Egypt àbí Saudi Arabia ní Yorùbá ti wá, yóò sì sí agboolé tí wọ́n ti ń sọ ọ̀yàn ní Adéwálé ń bẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti mo tẹ́tí ń gbọ́ wa, tẹ́tí ń wò wá. This is CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àti ọba Olúwo, gbọ́nmi sí omi ò tó míì tún ti ṣẹlẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ oyè Ọọ̀ni of Ifẹ̀. Àbí irú kí leléyìí báyìí? Olúwo nìkan ló ń bú ọba ilẹ̀ Yorùbá àti tradition tó gbé lórí oyè. Gbogbo wa la ti mọ̀ gbélé. Ọba Olúwo náà nìkan ló jẹ́ ká máa mọ̀ pé kò ń ṣe Ifá ló ń yan ọba, pé gómìnà ló ń yan ọba. Bóyá nítorí ẹ̀ lolúwo ṣe tàpá sí ìlànà ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti wá di gbọ́n mi omi ò tó omi ò tó ńlá báyìí o. Èyí tó wá pọ̀ sórí ayélujára yìí, eléyìí tí wàá kọjá bẹ́ẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn comment lóríṣiríṣi lórí ọ̀rọ̀ bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe dé orí àpèrè. Ọba Olúwo tú àwọn àṣírí rẹpẹtẹ lóríṣiríṣi tó yẹ pé tẹ bá ń gbọ́ àwọn kìnìún yẹn, máa wò pé ha, ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Wọ́n ní ní ayẹyẹ kan tí ọba Olúwo lọ ní ìlú Èkó ní ọba Olúwo wá ti tú àwọn àṣírí oríṣiríṣi bí àwọn ṣe help Ọọ̀ni of Ifẹ̀ dé orí oyè. Lórí headline news yẹn, ó ní "Royal outburst, Ọọ̀ni of Ife seeking my downfall, Olúwo pariwo síta." In a recent interview, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo of Iwo, spoke about instrumental role he played in installation of Ọba Adéyẹyè Ògúnwùsì as the Ọọ̀ni of Ife at Eko Blog Report. According to Oluwo, a divine intervention guided him to use significant connection originally meant to be his elder brother, Tunji Adeyeye, for Oba Ogunwusi instead. Oluwo revealed that although Tunji Adeyeye was his friend and peer during their young years in Akobo, Ibadan, he decided to redirect the opportunity because Tunji had underestimated his status at that time. The decision proved to be turning point that the set stage for Oba Adeyeye Ogunwusi installation as Ooni of Ife. Recalling the events leading up to Ogunwusi accession to the throne, Oluwo recounted days he was contacted by the Ogunwusi's close ally, Akin Daudu, who introduced him to Adeyeye Ogunwusi on the phone. That's in 2015. "I got a call from Akin Daudu, a close ally of then Prince Adeyeye Ogunwusi, now Ooni of Ife. He told me that Prince was on the phone seeking my help as his aspiration to the throne of Ooni Ife copied." Ẹ̀yin èèyàn, eléyìí tí wàá gbẹnu tán báyìí o. Ọba Olúwo ní Ọọ̀ni of Ifẹ̀, àwọn làwọn help wọn láti dé orí oyè. Ṣó wájú ọ̀rọ̀ tàyè ká máa sọ lórí ayélujára láì ṣe Portable? Portable ló ń bára lójà bá gbogbo ọjà tú gbogbo àṣírí kọ̀kọ̀ sí gbangba. Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Bóyá eléyìí ló fà á. Tẹ́ bá kọ́kọ́ wò ó níbẹ̀rẹ̀ fídíò yìí, ọba Olúwo ó ń sọ pé kò ń ṣe Ilé Ifẹ̀ ní orírun Yorùbá, léyìí táwọn gan mọ̀ pé orírun Yorùbá ni. Kí lẹ fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ òde òsì yìí mọ̀? Torí nígbà táwa wà ní school, what we heard is Odùduwà was the father of the Yorùbá land and Ilé Ifẹ̀ is ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá. Ṣọwálé dì sí kẹwàá ní kò tún ṣẹbẹ̀ láti ṣẹ̀ wá mọ́ báyìí. Ọba Olúwo tí wàá tún ṣe èyí tó lágbára o bọ̀tẹ́ bá tún wá lọ sínú comment, eléyìí tiẹ̀ wá ṣe kó rárá. Ẹ jọ, ẹ jẹ́ ká tiẹ̀ wá máa wo comment yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, bí àwọn yẹn ṣe ń fi ẹ̀hónú wọn hàn, bọ́n ṣe ń bínú sọ ọ̀rọ̀ jáde lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Mélòó la fẹ́ kà? Ẹ ṣáà ní sọ̀rọ̀. First person, ó ní Adédiwúrà Olúwafẹ́mi, Olúwo Ọba Rasheed was committed.
Has committed uncountable impeachment offences. Another person to down, Fayemi Patson Olopade. Rashid is a chronic marijuana addict and he always suffer from the overdose of it. He has lost his respect, doesn't deserve to be a Yoruba king, my Mr. Patriot, Mr. Parrot. Ẹlòmíì tún down, Ibrahim Daramola. Madam, only if Oni can deny that Oluwo did not help him. Stop being biased. Do not throw the aggressive of Oluwo speaking oneness God to current matters. Did Oluwo help Oni to become king? Question mark. Can Oni come out to deny this? Hey, eléyìí tí wá lágbára báyìí o. Eléyìí tí wá lágbára báyìí o. Gbàgbós kan ṣẹlẹ̀ left and right ni. Another commenter, Idowu Salami. That was then. You are not among the family. You are living abroad, not political element. How can you call someone Onirisha will be a king? This Oluwo lies too much. Eléyìí tún lágbára. Desmond Akanji Francis, irọ́ pọ̀. Connection has got with Oni's throne? What connection has he got with Oni's throne? A very stupid olórí ọmọ àlè ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ orí ọmọ adé. Another commenter, Adetunji Ibrahim, says Oluwo has desecrated his stool and will meet his Waterloo. Another commenter, which says Aṣíwájú Samuel ní Rashidi ọmọ ìrankíran. Eléyìí tí wàá lágbára báyìí o láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Olúwo. Gbàgbó sí mi ìmẹ́ tó máa gbà wá nú eléyìí báyìí. There's another commenter, Babajide Fageyinbo, you plotted your downfall yourself. Amugbo, you can't be against the institution that represents and still speaks well of you. After your dethronement, you can go to the north to be turban as the emir. Amugbo ọmọ àlè. There's another one that says this boy is terrible drug addict. Bamigbokwa Wale. Anyway, drop your comments, what you feel about it, and let us know your reaction about this. Thank you for watching. Bye.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.